Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Oore ni oore, oore ni oore ni oore ni. Ibi tọ́lọ́ wà dé iná.
Àwa ń dúpẹ́, a ò mọ̀ pé bẹ́ẹ̀ ni.
A ṣe ń sáré sẹ́yìn bá mọ̀ pé bẹ́ẹ̀ ni onílé wa. Ògiri ojúlé tẹ̀rí yẹn.
Àkànlé, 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 yé! Ọpẹ́yẹmí, àròlé.
Àròlé kọ́rẹ́nsì ọmọ òbá ọjà bá ń sùn.
Thank you, thank you.
Torí màmá aláṣẹ dọ́rọ̀ yọ pẹ́ torí kò sáré. Kẹ́mi màmá náà ogun fún wa màmá aládùúgbò àkọ́bí. Many people ló ń ké mi àkọ́bí.
Yóò mọ̀, gbogbo elégbè lọmọ tó ń sọ. Yìí, Kùsì tòrò. Thank you.
Ee, débi sí mo dé ó bá èṣù. Irú èdè wo ló kù tá ò gbọ́? Ah, irú ìlú wo ló kù tá ò lù? Irú èèyàn wo ló kù tá ò mọ̀? Bàbá ń dúró nínú ewé. Bá ń ṣẹ́bẹ̀ nínú ẹ̀pọ̀ ẹ̀pà. Ẹni máa yọ ayọ̀ bàbá rẹ̀ kí bá. Báyìí wọ́n kọ̀ yín wọ́n kọ̀ yín tó jọrin ọgbọ́n ọmọ kúbásìn àwa. Àlùbáríkà olórin ìbáṣu. Ìpín káàkáàká ẹ̀bí ti káàkáàká. Àmọ́ ẹbí tí ẹ̀gbọ́njú bá bọ́ ní ẹ̀sùn kò lè pa gbọ́n ẹ̀jọ̀. Olúyọ̀lé nílé dádì mi ìyẹn ní Ìbàdàn. Ìbàdàn náà láàyò. Táwọn gbé màmá bàbá ní ẹ̀sùn lárugẹ. Èmi pẹ̀lú ọ̀gá mi ńlá bí a máa bá àwọn ìṣe òyì bá. Ajíbọ́lá Pasuma arábí. Ìbá ń bá kàtúlá. Ìbá wá sí látù yìí bọ́. Ọmọ ṣeun lábàkàn Alábí ó. Ìbá sí látù tí ń jẹ́ jíbọ́.
Kèé máa ṣeré.
Wọ́n máa ń ṣe bọ́lá ìdùn kí n tó máa kí tẹ́. Kàdé ṣe ń gbogbo bí sí ọ. Màmá, àbáyé dúpẹ́ láti 20 o. Kẹ́tọ́ ṣe 30 o. Màmá kẹ́tọ́ ṣe 40 àdìsáwọn ọ̀nà gásgá.
Bàbá Tàdísá dé ọ̀hún tí jẹ́ bá sí yóò ṣe ń wo. Àdìsá dé ìpè òṣèkà. Àjíbọ̀rọ̀ ògbọ́n táwọn nílùú mi wí. Wọ́n ní kò ní burúburú kó máa kẹ́ni kan mọ́nìyàn ṣùgbọ́n tí ó kún láwọn mọ́. Àwọn táàkù bá yọ kó bá jẹ́ pẹ́ lẹ́yìn yẹn yí bọ́ra pàṣẹ wọ́ndà. Mo ń bọ̀ lórí Àlàbí Àjíbọ́. Tó bá lókùn kan kú lágbólé, ó súnmọ́ nìkan jẹ́ nìkan, ẹ̀yin lẹ́ni màmá yìí. Ọmọ bá ọjà o, ẹ̀yin lẹ́ni ya ládùúgbò Àlàbí Òjìwá. Ẹ̀yin lẹ́ni ya ládùúgbò o, ṣùgbọ́n màmá yìí o, màmá yìí o, ẹ̀rí ibi tí wá sí àjọ ní màmá náà ni ìyá ládùúgbò. Ọba tó wá ṣe ń lẹ́lẹ́mí gígùn, mo bá yín dúpẹ́ o, kí n tó kọjá mi wá sí ara mi ọdẹ tó láǹlẹ́ o. Ìyá ládùúgbò ẹ̀mí tó dànù ènìyàn, ìyọjọ́ tẹ́ pẹ́ o, ó máa ń bà mí lẹ́rù ọ̀ bá ń sùn ó pé látọdún tẹ́tí ń bá bọ̀ yín tẹ́ẹ̀fì bá dé 70 tẹ́ẹ̀fì dé 80, àbá yín dúpẹ́ òyìn àládùn kẹun. Happy birthday to you, mama. Ẹ pé 85. Kéré mi kọ́ nínú ọmọ pẹ̀lú ọmọ ọmọ ìyá aládùúgbò ẹ̀yin lè ṣe é sí lè ṣe ti 5 o, ẹ ṣe 90 o, ẹ ṣe 100 o, inú ńláńlá pẹ̀lú dẹ̀ra o, ẹ tún ṣe 100 tó tún bá lé sí o. Báńsù lọ́lá gbogbo ẹni tó dògo bàbá ọmọ ìsáàtò Àkàndé lórin òṣòdá. Màmá wọn ní tí máa máa ṣe àjọsí kí n bá yín dúpẹ́ lọ́wọ́ ẹ̀dùn lókè yóò bá ṣe dá gbogbo wa. Gbogbo alámúlétọ̀ lọ́wọ́ ọba ó ń bẹ lọ́kàn mi, ó ń bẹ lọ́kàn ẹ o. Ọlọ́run tó dúró sí mi ló dúró sí wọn màmá. Èmi àṣepúpọ̀ ló láwọn ìlú mi. Irú ọjọ́ ní kèrèmí kan ìgbà tí mo ṣe 40, ẹ wo 40 yẹn o, ìgbà tí màmá pé 40 ìwọ̀n ìbí mi rárá. Àwa dẹ̀rẹ̀ àwa náà tún ti lọ́mọ o, a tún ti lọ́mọ ọmọ èsì fún wa dúpẹ́. Kátó wá pé 85 wá ń kọ́ o. Yìí ṣe mínísílẹ̀ bí màmá yìí ṣe jẹ́ Àkàndé Currency nígbà yẹn bá ẹ sọ. Táwọn bá ṣe bẹ̀ wọn ò nílò magi. Ǹjẹ́ ẹ lè ṣe bẹ̀ láì ní magi o Currency ẹ̀ ń kú lọ́nu. Ìgbà míì ọ̀rọ̀ àwọn kò ní sáré màmá. Láyé ọjọ́ tí tẹ́tí à ń bọ̀ yọ ojú yìí o lálájà Àyìndé Síkírù tí ló gbà kan tó gún ìyá aládùnkẹ́ ojú iná ṣe mi. Àyìnlá akọni tí ń gé mi ojú iná ṣe mi ìyẹ̀rù akọlọ́jẹ̀ kọ́ wá. Ojú iná ṣe bí ké àwọn Àyìndé mi wá sí ìhù níjọ ẹ̀hún.
Ojú yín náà ṣe báwọn lórin kọ́rẹ́ǹsì rẹpẹtẹ. Kátó wá sọmọ yín ọ̀hún Alábí Paso. Kátó sọmọ tẹ́bí gangan Alábí mi wá sí wọn o bàbá bàràkà tó jí bọ́ra lẹ́ Paso.
Àbọ̀gọ̀ kèé máa ṣeré.
Ògo yìí ní Paso ló jẹ́ kí n máa Paso níwájú. Bí Paso bá ti rẹ́ nìkan bá bọ́ Yusufu tó fẹ́ ga ọ́. Àkùn lọ àtúnkùn lẹ́sẹ̀ Paso. Ìyẹn lọ láìṣe ń lọ sẹ́yìn yìí wá. Bí n bá délé Paso tó bá gbowó plé kan, àfẹ́rùn afọ́mọ níbẹ̀ Paso. Ìpàtà nínú tẹ̀lébísí ká tó bọ́ sí ta bàbá Ráísàtò. Mo ní Pasuma èlò ló gbà débi náà. Ìjọba ló kọ́ mi. Oníkọ́sí ògo tó ní màmá. Ògo tèmi náà ni bàbá tó yìí súnmọ́. Ikú oní bàbá sọmọ yín lọ. Bàbá Rásì láti ń Happy birthday to you. Bí Fújì ṣe wá lọ yìí. Ẹ̀tún ní sìnkú ẹnì kankan mọ́ ìyá aládùúgbò. Àwa la máa gbẹ̀yìn. Bẹ́ẹ̀ bá ti lo 120 ìyẹn máa lọ.
Sáfù gbogbo bísí bọ́dì ìlànà lẹ́ẹ̀nu iṣẹ́ Paso. Àsúlù kọlu àdúgbò ẹ̀ ṣe jẹ́ kẹ̀kẹ́ bá pariwo mọ́. Ẹ̀ṣọ́gbà yín o, ẹ̀ṣọ́gbà yín o, ẹ̀yin lẹ́yìn rogún ti ń pè é. Ẹ̀dẹ̀ má sọ fẹ́ ẹ̀dẹ̀ ń bá yín. Láṣẹ ní ọyẹ́ máa díjà sílẹ̀ wọ́n. Ẹ ṣe fẹ́ wọ́n kò já o. Láṣẹ ní ọyẹ́ máa díjà sílẹ̀ wọ́n. Ẹ ṣe fẹ́ wọ́n kò já o. Ẹyẹ máa níjà sílẹ̀ wọ́n. Ẹ ṣe fẹ́ wọ́n kò já o. Tó tún sáré fún sẹ́ẹ̀. Ọba mọ̀ fún yìí ti dé, ìjàyà ti dé. Ọba mọ̀ fún yìí ti dé. Òtítọ́ ṣàtìkọ́ ṣàtìkọ́ tó lè ti dé. Pàṣẹ bí ọtí retí, ọ̀rẹ́ ṣàlọ́wọ́ lóko kọ̀ọ̀kan dé láti fẹ́ wà. Alẹ́ fún bọ́ọ̀lù lọ. Ìgbà tí mo dé. Síbí iṣẹ́ fújì tíá. Ìgbà tí mo dé. Síbí iṣẹ́ fújì tíá. Lèmi ìfà síbà mo kàn lọ sọ̀rọ̀ fújì ìdọ̀tún tíá pẹ́. Ìgbà tí mo dé. Iṣẹ́ fújì tíá. Mo wá sọ fújì ìdọ̀tún. Living a guy because it's cheaper than.
Live in the country because of rain. There is rain everywhere. There is rain everywhere. It's better you calm down. Farabalẹ̀ kó cool down. Ọ̀rẹ́ bá ní kò máa gbà. Àwọn tó ní kò máa gbà. Òun ló máa padà rí. Lọ́dọ̀ pọ̀ ẹ̀rọ ló bá gbọ́ láò. Àwọn ló máa padà bá o. Àwọn ló máa padà rí. Lọ́bi jẹ́ pé ilé ìjọba, ọ̀nà ìjọba, sí àjọba, orí ìjọba, ọba dẹ́tù fẹsẹ̀, wàá tún ní kò wọ́n ṣe, ẹgbọ́n jẹ́ kò wọ́n ṣe, ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ bá sọ̀rọ̀, ẹ̀ dédé ẹ̀yin olólùfẹ́ bá sọ̀rọ̀, ògiri ojú ló tẹ̀ rí ẹ. Ògiri ojú ló tẹ̀ rí ẹ, kò ṣe gbèjà lọ láì ṣe ayín láì ṣe abọ́ fún ìgbẹ́nu. Ọmọ ẹjọ́ làjọ ṣayọ̀ kí wọ́n ojú mi òrẹ́ ní ìbọn sọ báwọn sí àgbà ìjọba náà. Ó wọ́n ṣọwọ́ kí ni ìyẹn ṣe tó bá tún jẹ́ tó olórin alábí pẹ̀lú ìbọn lábẹ́ ìta gbàǹjà. Onídéédé o ṣàwòrán tó tó Ọ̀ṣun Ọ̀ṣun yìí. Eré àwọn adúgbò tó ń jẹ lọ. Yéèso yéèbọ́. Yéèso yéèbọ́. Yéèso yéèbọ́. Yéèso yéèbọ́. Ajíbọ́lá wọn ṣe sí àlọ́ sí àtìmọ́ lójútà lọ. Pàtìtà àná lójú ti jẹ́ta o. Sí àtìmọ́ lójútà lọ. Ìbàdìtà àná lójú ti jẹ́ta o. Sí àtìmọ́ lójútà lọ. Ìrè wá mi wá, ìrè ọmọ wá mi bọ̀ o. Ìrè wá mi wá, ìrè ọmọ wá mi bọ̀. Àìkú bá lọ́rọ̀ ìfìlẹ̀ mi ṣe èkúgbó. Èmi là lábí ọlọ́pàá náà mú Àlàbí ó sì wọ́ndà. Ọmọ ìyàwó adámi ìdánsá. Ọlọ́pàá kúlẹ̀ ó sì bọ́ yìí. Ìjàyà fújì ìdánsá. Ọlọ́dà ní rọ́ọ̀kì bá dùn gbogbo ta. Èmi Àlàbí ìmọ̀lẹ̀ o. Tàbí wọ́n rí ìsì àìlè. Àlàbí náà nù ní o. Àlàbí ẹsẹ̀ o, lábàá ẹ̀ka kùnrin.
Kò sẹ́wọ́n ń bá oyin ò bá mi. Ògbọ́n nílé Ọlọ́run ló mú lówó. Ògbọ́n nílọ́lá Ọlọ́run ló dá lọ́lá. Àwọn kan lọ́gọ́ àwọn pọ̀ wá olóyè jẹ́nu. Gbogbo ọlọ́mọlá lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ọlọ́mọlá lọ́wọ́ lọ́wọ́. Ẹ wá wo fújì pàṣẹ.
Ó pa ìbọn. Ó pa ìbọn. Orí ìjọba ó pa ìbọn.
Ó pọ̀ ní ẹ̀gbọ́n ní bàṣọ.
Dàdá aláṣẹ̀fọ́ pa ìbọn.
Ó pọ̀ ní ẹ̀gbọ́n ní bàṣọ fẹ́ẹ́gẹ́. Gbogbo orin tó bá lù wá o lábàádá. Gbogbo orin tó bá lù wá o lábàádá kún. Gbogbo orin tó bá lù wá o ó pọ̀ lọ́gbọ́n ni o. Gbogbo orin tó bá lù dé o lábàádá kún. Ìyẹn pọ̀ lọ́gbọ́n ni àlàbí ojú wa. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ ká kúnlé o. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ ká ṣíwọ́ra o. Mélòó la fẹ́ lọ àlàbí ojú wa. Àlàbí mọ́lẹ̀ ẹ̀tọ́ lọ́run. Ọlọ́run bá ló ní orí bẹ́ẹ̀, bá a ṣe ojú bẹ́ẹ̀, ọmọ ìyàwó anọ́mì rẹ̀ ṣe o. Alábí ọ̀rẹ́ làkàtà ẹ̀yin ìjọba ṣe bóyá ẹ̀jẹ̀.
Ọ̀tá
Ẹ jẹ́ ká tètè fásitì ṣáńtà ìjọ. Gbọ́nà ó tún lè dúdú pàápàá ìwà lọ. Wọ́n sọ fún ẹni wọ́n níbi ìbúlé òkè ìbà sọ́jà. Àjíwọ́lá bá sọ wá. Ibi mo máa gbà wọ́n lẹ́nu yẹn kúnlẹ̀ lábàgà mi àlàbí ẹ̀. Mẹ́ni ìpìpọ̀ ọlọ́lọ́kọ́ bá sọ. Eléyìí ìfẹ́ rí pásọ. Tọ́wọ́n fẹ́ pé pásọ. Èyí sọ pé bá tí a máa jí bọ́ra o. Ìwọ ló lè jẹ́ kó rí mi ò pàṣẹ. Mo ní kò ṣe èmi. Ọlọ́run ní ìrẹsẹ̀ máa ń yàn àlọ́pẹ́. Ọkùnrin ti kọ́ fún yìí bá. Obìnrin jí bọ́lá bá sọ o. Islamic singers gan. Àwọn tó kọ́ gospel yìí bá. Wọ́n ní ìgbàgbọ́ pé láìpẹ́ yìí bá. Tó bá náwó wọn sókè ní gbogbo ayé àrí àwọn ọba jẹ. Wọ́n dẹ̀ sọ pé kò ṣe é. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ ọ̀gá. Ẹgbọ́n ṣẹ́rù yóò pọ̀ jù. Ṣẹ́rù yóò pọ̀ jù tí bọ́lá bá sọ wá. Ibà sí ẹ o, orí omi ta ní bá sùn àjíbọ́lá o. Débi pọ́nrún àwọ̀ mi ò bọ̀ sí.